Bọ̀bọ̀ Ábì yẹn, ah, níṣẹ́ ló lọ gbé àlè ẹ̀ wálé. Ó wá present ẹ̀ fún ìyàwó as àbúrò rẹ̀. Imagine. Ah, ah, àwọn ọkùnrin burú gan. Irú náà ah, kò lè jẹ́ mi. It can never be me. Kò lè jẹ́ mi láíláíláíláí. Níbo? Bí ló ṣe ṣẹlẹ̀? Èmi ò tiẹ̀ lè gbà náà. Ah, mi ò lè gbà o. Ìyẹn náà ni mo ṣe ń sọ wípé tattoo tí mo sọ yẹn pé kò yà. Ẹ tó bá yẹ pé o ti yà ń sìn, in fact mo ti máa pe ẹni tó máa yà fún mi, tó máa ya flower sí ẹ ní ọwọ́. Ah, irọ́, kó má yà sọ́wọ́ ẹ̀, ó lè yà síbi àyà ẹ̀. Ó máa tóbi gan, ó máa gbé picture mi sáyẹ̀, wọ́n wá ya rose, wọ́n wá kọ "Tómisìn forever" àbí "Tómisìn, I love you." Tó bá wọ shirt báyìí, tó bá máa ṣí báyìí, àwọn obìnrin máa mọ̀ pé yes. Ẹ rí i pé ó máa nice gan.
Ó máa nice.
Ẹ
But at the end of the whole thing, decision bọ̀dá mi ni. And another thing, ẹ ṣe jẹ́ ká máa rò pé àmọ́lẹ̀ tó máa mọ́ lọ́la. Tó bá dọ̀la tí nǹkan kan lọ ṣẹlẹ̀, téèyàn àti bọ̀dá mi tẹ̀ wá padà fẹ́ra yín. Ó wá dogun pé ẹ fẹ́ lọ máa parẹ́, ẹ fẹ́ lọ máa ṣe gbá. And it's too thin o. Ẹlòmíì ibi tó ti ń pa àwọn tattoo tó ní rẹ́, àwọn equipment tó máa ń lò, wọ́n tún máa lọ contact disease. Ṣe mọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn, òun lèmi ṣe rò bẹ́ẹ̀ o. It's not as if I'm not happy with anything. But at the end of the whole thing, bọ̀dá mi náà ni ó ní gbogbo ẹ̀ lọ́wọ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé ń gbàdúrà burúkú fún wa ni? Ah, ṣé ń gbàdúrà pé kí èmi àti ẹ̀gbọ́n yín ká má fẹ́ra ni?
Ẹ ti ń take ọ̀rọ̀ yìí personal.
Ẹ jẹ́ ń take it personal, mi ṣe ní take it personal. Irú èrò ṣìwò gan lè ń sọ náà. Ṣé rí gbogbo èèyàn, ẹnikẹ́ni tó bá rò wípé mi àti Mákindé a ò ní fẹ́ra wa, òun rèé, Ọlọ́run rèé, Ọlọ́run ló máa dá ìjọ́ láàrin èmi àti ẹni yẹn. Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn.
Èmi lẹ̀ ń ṣépè fún èmi, ìyá ọkọ yìí lẹ̀ ń ṣe báyìí, lẹ̀ ń ṣe báyìí.
Èmi ò ṣépè fún yín o.